Gómìnà Adémọlá Adeleke tó jẹ́ pé òun ni gómìnà tí wọ́n ń sọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, tó sì jẹ́ pé òun ni gbogbo ayé ni wọ́n ń kí kú oríire. Kódà tó jẹ́ pé bí wọ́n bá ń sọ gbajúmọ̀ òwe ilẹ̀ Yorùbá ni pé bàbá gẹ̀ṣin nínú èèyàn kò lè kọsẹ̀ gbó, tó jẹ́ pé òun ni òwe náà tó ń bá wí báyìí. Ó mà ti sọ ọ̀rọ̀ tí òun àti ọlọ́lá jùlọ olórí oko káfàtà lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti sọ ọ̀rọ̀ táwọn méjèèjì jọ sọ lórí fóònù lásìkò tí wọ́n ń ka èsì ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́, tí gómìnà Adémọlá Adélékè tó sì ti jẹ́ kó di mọ̀ pé bí ọmọ ìnà òun ṣe jẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti pé bí bàbá inú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ sí òun náà lásìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti wáyé, ó sì ti lọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àárọ̀ àná ti ṣe ọjọ́ Sunday, ọjọ́ 16 ní oṣù kẹjọ ọdún yìí, the 16th of August 2026, òun gan ni àjọ elétò ìdìbò Electoral Commission ni wọ́n kéde Adeleke gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí, tó sì jẹ́ pé láti ìgbà tí Adeleke tó ti jáwé olúborí ní ìkíni kú oríire ló ti ń wáyé lọ́tùn lósì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kódà bàbá gbogbo Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀, òun náà ti kọ́kọ́ fi àtẹ̀jáde síta láti kí Adeleke àti láti kí kú oríire ètò ìdìbò gómìnà náà. Ṣàò lẹ́yìn tí wọ́n kéde Adeleke ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn Channels. Níbẹ̀ ló sì ti sọ ọ̀rọ̀ tóun àti Tinubu sọ lásìkò tí wọ́n ka ètò ìdìbò lọ́wọ́. Gómìnà Adémọlá Adeleke jẹ́ kó di mọ̀ pé lásìkò tí wọ́n ń ka èsì ìdìbò lọ́wọ́ tí àjọ INEC tí wọ́n tí ì kéde ẹni tó jáwé olúborí, òun níṣe ni òun rí ìpè ètò olóyìnbó ń pè ní call láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun sì gbé e pé kí ni olórí oko Nàìjíríà ń pè òun sí nírú àsìkò yìí. Ó ní níṣe ni Tinubu béèrè wípé báwo ni o, báwo lètò ìdìbò ṣe ń lọ, tó sì lóun sọ fún pé ètò ìdìbò ń lọ dáadáa, àti pé lásìkò tó ń pè òun yìí, ìròyìn tó tẹ àwọn lọ́wọ́ ni pé òun lòun jáwé olúborí tóun fẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ jọlẹ̀. Ó ní níṣe ni Tinubu kí òun pé òun kú oríire o, tó sì ní Tinubu tó bá òun ṣàwàdà lẹ́yìn eléyìí wípé báwo ni ijó tó ń jó, tó sì lóun sọ fún pé ijó wà o, àti pé tóun bá ti wá sí ìlú Àbújá, òun àti Tinubu àwọn yóò jọjú dáadáa. Adeleke wá kan sára sí Tinubu tí kò ṣe ojúṣàájú, tí ò ṣe màgòmágó ètò ìdìbò fẹ́gbẹ́ òṣèlú APC ẹ̀. Ó ní bàbá dáadáa ni. Bákan náà ló jẹ́ kó di mọ̀ pé ojúlówó ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní Tinubu, òun yóò sì ṣe àtìlẹ́yìn fún un, àti wípé gẹ́gẹ́ bóun ṣe ti kéde síwájú wípé lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, Tinubu lòun bá lọ. Ó lóun tó ń tún sọ báyìí o wípé pẹ̀lú tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò gómìnà yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ènìyàn.